Ìpàdé ní ààfin Kábíyèsí Ọbábòkun ti ilẹ̀ Ìjẹ̀ṣà, léyìí tí Onísàbẹ̀ Onípópó tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú Ọbábòkun, tí wọ́n sì pinnu pé ó ti di dandan dandan kí ìṣọ̀kan wáyé láàrin gbogbo ọmọ Odùduwà 16.
Àwọn bàbá láti Republic of Benin. Tí ó ní Onísàbẹ̀, Ọ̀sábẹ̀, àwọn bàbá méjèèjì, ẹ máa bọ̀, ẹ wá kí kábíyèsí.
Àti wọlé àti jáde ayọ̀ yóò máa jẹ́ o. Olúwa ojú òní ti wá o. Ojú ti kẹ̀kẹ́ lóde o. Ojú òní ti wá o.
Adé ojú ẹ̀ka pẹ́lẹ́sẹ̀ o, ìgbà púpọ̀ ìgbà ọdún tó kọ́ ló máa jẹ́ bí bàbá. Kábíyèsí bàbá. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa fi hàn ọmọ yín náà ní olóyè ìgbòho àṣẹ òkú tó sì fi mo jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbẹ̀yẹ níbí. Bàbá mi kábíyèsí ọ̀gbìn, àwọn ni àwọn bàbá wa ní ìsàlẹ̀ nígbà yìí gẹ́gẹ́ bí ògbóni. Wọ́n á ní kí n fi bàbá wa hàn ní kábíyèsí Onísàbẹ̀ ti ìlú Sàbẹ̀ ní ilẹ̀ olómìnira Benin. Nílùú Sàbẹ̀, lára àwọn ọkùnrin tí wọ́n kúrò níbi tó jẹ́ ọmọ àwọn náà sọ, wọ́n á ṣàlàyé gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ìmọ̀ òlẹ̀ fẹ́ máa fi sọ fún wọn. Àwọn náà kúrò láti ibi nígbà tí Odùduwà fi ọ́ pípa àwọn Odùduwà kan jáde wọ́n lọ wá omi òkun wá, àwọn gbogbo wọn lọ wọn padà dé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ lọ́hùn, àwọn náà fẹ́ lára wọn sọ. So àwọn ni lára àwọn ọmọ ọkàn bíi méje, mẹ́ta tó wà nílẹ̀ lómìnira Benin, Alákétu, Onísàbẹ̀ àti Oníkókó. So Alákétu ti wà ní Ọ̀yọ́ àti ọ̀pọ̀ wà ní bíbá yìí pẹ̀lú wa. So kí n gbé lẹ́yìn Oníkókó ti Láǹkùbò, àwọn ti wà ní area Tógò, wọn ti súnmọ́ Tógò lọ́hùn. Ká tó lẹ́yìn ìkúlé wọn lọ máa rí ọ̀nà àti dé sí ní kọ́mọ́tì kọjá òbí kan wọ Tógò nìyẹn. Ìṣẹ̀lẹ̀ ní gbogbo ni àwọn wà gẹ́gẹ́ bí Oníkókó. Lẹ́yìn yẹn, àwọn tó bá wá, àwọn fámìlì wa lódò àgbẹ̀dẹ, àwọn tó wà ní iwájú lọ́hùn yẹn, ẹni mọ olórí onílọ̀ṣẹ̀ tẹ́lẹ̀, bàbá tí a wá fi yín nìyẹn. Tó àwọn bàbá máa ní ọ̀rọ̀ mélòó láti sọ.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. A dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè tó dá wa, tó fi wá lẹ̀ títí dọjọ́ èní. Ọlọ́run tó dá wa sí ìdúpẹ́. Ẹlẹ́dàá òun ayé wọn dá wa sí. Àní ṣìjẹ́, àní ṣìmọ̀, àní tójú lẹ̀ mọ́lẹ̀. Ẹsẹ̀ tẹ̀lẹ̀ wọ̀ ní bí ọmọ aráyé lọ. Bàbá wa tó joyè yìí, àjọ apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrìkẹ̀ àdòjé, lágbára lẹ́gbàá lágbà wọn alálẹ̀, àṣeéṣe bẹ́ẹ̀, àjẹ́ bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ ló pé àṣẹ ẹlẹ́ni mẹ́fì ló àṣẹ òun fi rìn, àṣẹ náà ó ti wọlé, àṣẹ ó ti wọlé, àgbogbo ó ti gbà wọlé, àjẹ́ bẹ́ẹ̀, àrí bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ní tó ní òní jẹ́ bẹ́ẹ̀ ló tó tójú òun, a máa gbélé gbọ́ ni o, a máa gbélé gbọ́ ni o. Kọ́ bá sì ní eléyìí lọ wo òun kọ́ máa ṣáájú lọ. Tó pé ìbàdí gẹ̀gẹ̀ ló máa ń ṣáájú orí kọ̀lẹ́, ìgbà gẹ̀gẹ̀ ní máa ń ṣáájú ẹlẹ́bọ, kọ́ máa ṣáájú lọ, àwa máa jáyé jù. Lè ní adúpẹ́ lọ́dọ̀ Olúwa. Àjọpé wa Ọlọ́run ní bàjẹ́. Pé àtàgbóní tí wọn náà làwa ti dìde wá láti ilẹ̀ Benin kí a fojú kẹra wa níbi ìlẹ̀ tó jáde. Ayẹyẹ tí ń ṣe ń bọ̀ tí ó fi jáde náà pẹ̀lú gbogbo àjọṣe lókè yẹpẹ̀. Àjọṣe lókè yẹpẹ̀. Àrí bẹ́ẹ̀ ni. Pé Ọlọ́run ọba tó so wá kò ní kú wa ká o. Àwa tí a jẹ́ ọmọ Odùduwà, ọmọ Ọ̀kánbí, tí àwọn Alákétu, Onípópó, Onísàbẹ̀, gbogbo wa tàbí jáde tí a fi jẹ́ gbàtà túká méjì Èkìtì márùn-ún tí ń bẹ ní àṣálẹ̀ lọ́hùn.
Pàtàkì ká bẹ̀ ẹnìkan kò ní kúká òun náà ni Ọlákẹ́tù lọ gba Kẹ́tù ló àwa oníṣàbẹ̀ lọ gba ṣàbẹ̀ lọ́tẹ̀ ṣàbẹ̀ ẹni lákòókò kò fi lọ lọ́ọ̀gbọ̀n lọ́ fi tẹ lákòókò. À ń ṣe máa ń gbọ́ ìkẹ̀kẹ́ ẹgbẹ́gun Ọlọ́run bá òní yà wá nípa òun pé Ọlákẹ́tù ló jẹ́ bàbá àwọn ọba orúkọ ọ̀dọ̀ mọ́ èmi o àdàbàdà àdàbàdà mọ́ mi o. Ọlákẹ́tù kò jẹ́ bàbá gbogbo ọmọ Odùduwà láyé.
Ọ̀rọ̀ tó Onísàbẹ̀ sọ yìí lè má yé gbogbo wa, kò yé àwọn èèyàn láàfin. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ìdí tó Onísàbẹ̀ fi sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wò ó nínú fọ́nrán yìí tá a fẹ́ gbé wọlé yìí. A gbé fọ́nrán yìí wọlé sínú ìpàdé àwọn ọba wa Onísàbẹ̀ àti Onípópó pẹ̀lú bàbá wa Haastrup Ọwábòkun. A gbé wọlé ká lè bá mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu kábíyèsí Aláàfin.
Ìkànnì ọmọ méje tí ọ̀kan bí ní Ọ̀rànyàn. Ọ̀rànyàn lọ́lọ́run wá gbé ọlá fún torípé ó jẹ́ akíkanjú ọmọ ọba, ó jẹ́ akíkanjú èèyàn.
Ààfin Kétu la wà yìí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ọba yìí ká dẹ̀ tún wo ohun tó ṣẹlẹ̀ ní ààfin Aláàfin Ọ̀yọ́.
Alákẹ́tù àkọ́bí Odùduwà torí òní yẹn pèlè gbọ̀n bàbá ní jẹ́.
Náà.
Kétu nílé Alákẹ́tù àkọ́bí Odùduwà. Ẹ bó ṣe wà nìyẹn o. Kábíyèsí o, ikú bàbá yèyé aláṣẹ
Ẹ ò rí pọ́ńpẹ́ Alákétu ní ikú bàbá yèyé ni.
Ọmọ méje.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá nílẹ̀ káàárọ̀ òjìrè?
Alákẹ́tù òun ló dákọ̀ bíi bàbá tẹ̀, òun làkọ́bí àdúgbò, òun ló àtẹ ìlú Ìkẹtù.
Àkànní Adédùnlóye Adérọ̀mọ́lá, àkọ́bí Odùduwà.
Ààfin Aláàfin la wà yìí, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Republic of Benin, àkọ́bí Oòduà dé, àkọ́bí Oòduà dé, àkọ́bí Oòduà dé, Adédùnlóyè dé, Adédùnlóyè, Alákẹ́tù ti ilé Kẹ́tù, àkọ́bí Oòduà.
Wọ́n tún ṣèyí ní ààfin Aláàfin Ọ̀yọ́, wọ́n mú jẹ. Ìdí rèé tí ó fi yẹ kí ìṣọ̀kan wà láàrin lọ́balọ́ba. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí Olúgbọ́n.
Ọ̀kànbí lẹ́yìn ìgbà tó wá bí ọmọ tán, tó bí Ọ̀kànbí yẹn tán, ó wá tẹ̀ tó bí àwọn ọ̀rọ̀ mi títí tó di dọ́dọ̀ yìí. Onípópó òwú la kọ́ dá torí pé obìnrin ni ìyẹn. Aláàfin ló wá kányìn, ṣùgbọ́n Aláàfin tó kányìn yẹn, apá kan Ògún, apá kan Oòduà ló fi jọmọ líle. Pé wọ́n ń sọ̀tàn, wọ́n ń sọ̀tàn, wọn ò mọ̀ tàn. Ṣẹ́rí àwa ọmọ Oòduà gangan nìyí, àwa tá a jẹ́ direct yìí, a gbọ́dọ̀ máa ríra wa ní lóòrèkóòrè láti máa sọ ìtàn, láti máa jọ jíròrò.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu kábíyèsí Ọwá Ajerò náà ti Ìjerò.
The Ajero, one of the direct sons of Oduduwa, came to this town. Ajero, like I said, is a direct son of Oduduwa. Ajero is in the number 4 position.
Ẹ jẹ́ kí a gbọ́rọ̀ tí bàbá wa kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà náà sọ nípa Odùduwà. Ìtàn ń bẹ o, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa.
Wọ́n sọ pé Yorùbá ti wà kó Oòduà tó dé. Rárá o, kò yí ọ̀pọ̀lọpọ̀ wípé Oòduà kọ́kọ́ fi ibi sílẹ̀, ó lọ sí ilẹ̀ Lárúbáwá. Ẹ̀yin náà wo èdè Lárúbáwá àti èdè Yorùbá, ó jọra púpọ̀ púpọ̀, ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ pé bí gbogbo wa ṣe wọnú ara. Àwọn kan máa ń mú orí ìtàn yẹn wá mú láti ibì kan. Èmi padà wá, Olódùmarè ló rán mi iṣẹ́, èmi ò bá yàn kankan jà, iṣẹ́ tó ní rán mi ni mo wá ṣe.
Èmi ọmọ yín Tolúlàṣẹ Ògúntósìn Táyé, mo nígbàgbọ́ pé tí ẹ̀yin ọmọ Odùduwà bá ń ṣe ìpàdé lóòrèkóòrè, tẹ́ ẹ̀ ń ríra yín, tẹ́ ẹ̀ ń bá ṣe àkọ́kọ́ lọ́dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni, tẹ́ wá ń gbé lọ sọ́dọ̀ àwọn tí wọ́n wá, tí ẹ̀ ń gbé lọ sọ́dọ̀ wọn, tí ẹsẹ̀ bá pé ẹ̀yin ọmọ Odùduwà, wọ́n sọ pé ẹ wọ 16. Ẹ̀yin ọmọ tó Odùduwà bí direct àti àwọn ọmọ Ọ̀kànbí, wọ́n ní 16 ni. Kábíyèsí Ọ̀ọ̀ni dúró gẹ́gẹ́ bí bàbá, but ní táwọn èèyàn ń kà kò pé, ó ń dín níbì kan, á lé níbì kan, á dín níbì kan, á lé níbì kan. Ẹ jẹ́ ká tún kínní ìṣe, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí gbogbo wa kí a panupọ̀. Ó yẹ pé nísìnyí tí mo ní àdàbàdà lẹ̀ tí a da fún abàdà fún ni pé tí gbogbo eléyìí bá kọjá pé àbí kí a máa ṣègbè àwa gbogbo ọmọ Odùduwà ká máa ríra, ìpàdé kọ́ máa wẹ́ á tí ìpàdé bá ti ń wá, ṣùgbọ́n sí àwọn náà máa lọ, gbogbo àwọn máa lọ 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 lọ. Tẹ́lẹ̀ àti fún kárí àmọ́ kálukú ọ̀mọ́ tí ń lọ, àmọ́ nísìnyí ojú ti là, ọjọ́ ti mú, Ó yẹ kí a kóra wa jọ, ká ṣe wa lóṣooṣù ọwọ́, kí a máa fi lọ gẹ́gẹ́ bí ó ṣe é ṣe. Tó pé tá a bá kóra wa jọ tẹ́, ẹnìkan ò lè kó sáré wa mú wá tú wa ká wò. Ẹ̀dẹ́kun, mọ́ ń bẹ gbogbo wa ni.
Ọ̀rọ̀ tí Onísàbẹ̀ ní pé kí a máa ṣe, kí gbogbo ọmọ Odùduwà máa ṣe ìpàdé yìí, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ Olúgbọ́n náà.
Àwa ọmọ Oòduà gangan ni àwa tá a jẹ́ direct yìí, a gbọ́dọ̀ máa ríra wa ní lóòrèkóòrè láti máa sọ ìtàn, láti máa jọ jíròrò.
Onípópó ló fẹ́ bá wa sọ̀rọ̀. Àwọn Onípópó wọn ní ọ̀dọ̀ tí wọn, èdè Yorùbá ti lọ, bí èdè Yorùbá ti lọ lọ́dọ̀ àwọn Benin, wọn kì í sọ Yorùbá ní ààfin Onípópó mọ́. Èdè yẹn wá pàtàkì mẹ́ta papọ̀ ló bá jẹ́ pé Onípópó lè sọ Yorùbá díẹ̀ bọ̀ á fi English gbé ọ̀rọ̀ ẹ̀ tó kù bẹ́ẹ̀ ló mọ English.
Mo kí kábíyèsí o. Yorùbá ti kú ní ìlú bíi since 450 years ago because warrior, because all the fights in the war, all the war they are fighting for.
Wọ́n ní ogun ja Onípópó púpọ̀ ló fà á tí.
Our history is lost. Is Tolúlàṣẹ come the history out.
Wọ́n sọ pé ìtàn ti sọnù láti 450 years ago, wípé èmi ọmọ yín Tolúlàṣẹ ló wá gbé àwọn ìtàn yẹn jáde, nítorí láti 450 yẹn ni wọ́n ti dádé Onípópó mọ́. Láti 450 years, Onípópó tó wá jẹ nísìnyí la fi mú ní òfin wípé táwọn máa jẹ, táwọn máa dé adé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní Republic of Benin, adé oní Alákétu, Onísàbẹ̀, Onípópó àti Alájàṣẹ́ tó Oníkòyí, wọ́n máa ṣe ìpèbí ní Nàìjíríà. So last year làwọn ti wá ṣe ìpèbí lọ́dọ̀ Ọ̀ràngún Ìlá. Nísìnyí àwọn ọmọ Odùduwà tó wà lọ́hùn kó tó jẹ lọ́hùn, wọ́n máa ṣe ìpèbí ní Nàìjíríà kó tó di pé wọ́n lọ jẹ ní ọ̀hún. So àwọn tí ìdí adé Onípópó láti 450 wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dé ni làwọn wá ń sọ ti pé ọlá ọmọ yín Tolúlàṣẹ ni wọ́n ti fẹ́ dé adé Onípópó nísìnyí láti 450 years ago tó ń tọ́ra sọ nìyẹn.
So I'm so happy to come to see my father here because in history I know that all the sons of Oduduwa go outside, but it's only Owabokun coming back to home. It's what I know about the history. And now what I need is all the 16 children of Oduduwa to come together because we need that. We need to come back together. So that is my prayer.
Thank God.
Thank God for everything.
Yes.
Ohun tí wọ́n gbìyànjú láti sọ ni wípé wọ́n ní láti ìgbà tí gbogbo àwọn ọmọ Odùduwà ti lọ síta láti lọ bu omi òkun fi la ojú Odùduwà, pé ọ̀kan nínú àwọn ò padà mọ́, ipò Ọwábòkun nìkan ló wá padà, ló wá bu omi tó fi la ojú Odùduwà. Tí kò bá fi ń ṣe Ọwábòkun ni, ojú Odùduwà ò ní là nígbà tí ojú Odùduwà fọ́. Wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọwábòkun ìgbà yẹn títí di orí Ọwábòkun ti sìn tí ọwọ́ kan náà ni ẹ náà ni ọwọ́ kan náà ni bẹ́ẹ̀ ni tí wọ́n fi jẹ́ pé àwọn ọ̀nà pé àsìkò yìí pé gbogbo ọmọ Odùduwà pé 16 ni àwọn, wípé 16 ni àwọn, méje jẹ́ ọmọ àkọ́bí tó jẹ́ ọmọ àkọ́bí Odùduwà, then àwọn ọmọ Odùduwà tó kù jẹ́ mẹ́sàn-án, 16 àwọn, pé ó mú àwọn pé ní àsìkò yìí, lásìkò bàbá wa Ọwábòkun yìí, kí ẹsẹ̀ gbogbo ọmọ Odùduwà 16 yẹn kí wọ́n pé káwọn máa ṣe ìpàdé. So àwọn lè ṣetán láti máa wálé lóòrèkóòrè tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan níbí, àyẹn máa mú ẹ̀sẹ̀ táwọn fi pé táwọn tọrọ nìyẹn pé kó ṣẹlẹ̀ ní àsìkò sí pé ojú ti là, kí ẹsẹ̀ wa pé tí wọ́n ń gbèrò láti sọ kábíyèsí.
Mo wá. Kábíyèsí olóko. Adé apẹ́ lórí. Bàtà apẹ́ lẹ́sẹ̀. Àjíǹde ara máa jẹ́ o. Ní ṣe yín o. Kábíyèsí, bàbá ní ká kí gan. Ká kí pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè yín. Ọmọ wálé.
Wọ́n ní ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, torí àgbélọ àgbébọ̀ ní tọmọ odó, àtàlọ àtàbọ̀ ní tọmọ ayò, àtìlọ àtìbọ̀ ní tọmọ ọlọ. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Inú bàbá dùn wípé àwọn tún rí yín báyìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé ohun gbogbo ló lásìkò. Àsìkò kan ti lọ, àsìkò míì ti dé, àsìkò ayọ̀ ló dé yìí. Ìtarúkú láwo ìtarúkú, ìtarùkù láwo ìtarùkù, ìtarùkù tátátá. Ó dífá fún ìgbà ń sáwó ròde Ọ̀yọ́. Wọ́n nígbà wo ní òde onítẹ̀kú bá ti ń ké bí eku, tẹ́yẹ bá ti ń ké bí ẹyẹ, tágbọ̀n ń tọwọ́ àlàbòsùn. Ìgbà arí ló dé bá wa lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà yìí. A máa yẹ wá iyẹ̀ ní yẹyẹlé. A dúpẹ́ nígbà tí Ọlọ́run rí wípé ìkànnù yín ó dìde tí ó lọ ṣiṣẹ́ gbogbo yín, ìyẹn ọwọ́ òbòkun kábíyèsí. Ó lọ ó bọ̀ fún ògo gbogbo yín ni. Nígbà tó dé, ká ní nǹkan tí bàbá ẹ̀ sọ fún pé kó ṣe ló ṣe ni, kò ní sírú ìjókòó tòní. Ṣùgbọ́n Ọlọ́run ti fi àánú ẹ̀ kó gbogbo yín jọ, kò ní fìbínú ẹ̀ tún yín ká. Apá ní gbogbo tán ló tó òrùrù ní wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kanlẹ̀ ọ̀pẹ̀tẹ́rẹ́ eré tó yà tó kà 16. Wọ́n ó dífá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá òní bímọ lóṣù rẹ̀. Ìgbà tí ó bí, ó bí ọmọ ni mo bí tán ni mo bí ń ṣara, wọ́n fi joyè alára. Yóò bí, ó bí ọ̀rọ̀ ọmọ tá a jọ rò, wọ́n fi joyè ajérò. Yóò bí, ó bí ọmọ ni mo bí tán ni mo ń ṣẹ́gi tà lọ́jọ́ ìdìbò mẹ́kùn, wọ́n fi joyè ó tagi ọ̀lẹ́lẹ́. Yóò bí àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n ẹ ti dé, ẹ ti rí wípé ní ìsìn ó yẹ ká mọ Odùduwà kẹ́ parapọ̀, kẹ́jọ kan, kẹ́ ṣe kan, torí àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Tẹ́ ẹ bá ti kóra jọ bẹ́ẹ̀ ṣe sọ, kò ní sí ẹnì kankan tí ó rí yín yà mọ́. Èṣù ò ní yà yín, ẹ̀ṣẹ̀ ò ní yà yín, ọ̀tá ò ní yà yín. Bàbá ti gbọ́ gbogbo tẹ́ ẹ wí, wọ́n sì fara mọ́. Inú wọn dùn wípé lóòrèkóòrè kẹ́ ẹ mọ́ jìnnà sáwọn. Nígbà táwọn náà bá fi kalẹ̀ tán, bá jókòó tán, àwọn náà tún wá yọjú sí i lọ́wọ́. Omi ìgbóná mẹ́ja, ilé òní gbóná mọ́ yín. Kábíyèsí olókùn.
Nínú ọ̀rọ̀ tí kábíyèsí Onísàbẹ̀ sọ, tí olùkábíyèsí Olúgbọ́n náà sọ, ìyẹn ni pé àwọn ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Odùduwà, láti máa ní ìpàdé láàrin ara yín kí ìtàn tòótọ́ lè jọba láàrin nílẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Alákétu, tí Alákétu sọ pé àwọn ni bàbá ọmọ Odùduwà, irú ẹ̀ ò ní wáyé. Alákétu ọmọ Odùduwà, ọmọ Ọ̀kànbí ni, kì í ṣe bàbá gbogbo àwọn ọmọ Odùduwà. Tá bá fẹ́ ní pé ta ni bàbá àwọn ọmọ Odùduwà, à ní pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, à ní pé kábíyèsí Ọọ̀ni ti Ifẹ̀. Gbogbo àwọn tó kù pátápátá, wọ́n jẹ́ ọmọ Odùduwà. Ohun tá a lè ṣe ni a lè pe Alákétu ní bàbá Odùduwà. Gbogbo ohun tí ó wáyé ní ààfin kábíyèsí Ọwá Ìbòkun yìí, àwọn bàbá wa sọ fún kábíyèsí Ọwá Ìbòkun kí wọ́n lè mọ̀ wípé àwọn náà bàbá ni wọ́n jẹ́ sí àwọn. Wọ́n jẹ́ láti máa ṣe àṣepọ̀ kí ìpàdé máa wáyé. Bàbá wa Haastrup Ọwá Ìbòkun tuntun, wọ́n lè gbà, wọ́n lè ní pé táwọn bá ti dé orí ìjókòó, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu bàbá wa Ọwá Ìbòkun ti ilẹ̀ Ìjẹ̀ṣà, táwọn náà jẹ́ kan náà ọmọ Odùduwà tí wọ́n lọ bu omi òkun tó fi la ojú Odùduwà nígbà tí ojú Odùduwà fọ́. Ẹ jẹ́ kí a máa wo fídíò yìí lọ báyìí.
Agbára Ọlọ́run ẹ pẹ́ fún wa. Ṣe gan.
Kábíyèsí bàbá wa Ọwá Ìbòkun ti ilẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n á bá wa sọ̀rọ̀ báyìí.
Ẹ ṣé o. Kábíyèsí olókùn. Ẹ̀yin èèyàn wa ní ilẹ̀ ìyá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ alá ẹni tó gba ọ̀rọ̀ yìí iṣẹ́ tó jẹ́ pé gbogbo nǹkan ó yẹ kó Yorùbá ní ìlú Ọ̀yọ́ yìí. Pé ẹ mọ̀ pé àgbà yín tọwọ́ tẹsẹ̀ o.
Ó funny ní pé láti ìgbà tí mo ti lọ, mi cross border yẹn rí sí ọ̀dọ̀ àsìkò tí ní máa fi ṣe first visit to that region.
Kábíyèsí o.
Àjọṣepọ̀ ní bàjẹ́. Àbọ̀ nílẹ̀ Yorùbá ró. Àní lọ sẹ́yìn. Àní rógùn. Àní jàmbá. Lẹ́yìn náà bá dẹ̀ Ọ̀yọ́ tẹ́ ẹ wá tí ẹ máa fi padà sílé. Ọlọ́run á máa ṣọ́ yín o. Àní láburú, àní gbúròó aburú. Ẹ ṣé gan-an ni o.
Kábíyèsí o.
Àbábọ̀ fídíò yìí fi hàn wípé bàbá wa Ọwábòkun ti ilẹ̀ Ìjẹ̀ṣà ti ṣetán fún ìṣọ̀kan gbogbo ọmọ Odùduwà pátá. Gbogbo àwọn ọba tẹ́ nínú àwòrán yìí ti fi hàn pé a ó rí ìṣọ̀kan ọmọ Odùduwà láìpẹ́. Ó dàbọ̀.